Lé èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi bí a ṣe gbọ́ o. Wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n sọ̀rọ̀ sí àǹtí wa M pé kò sí nǹkan tí àǹtí wa M lè ṣe o, wípé àwọn máa gba ìyàwó àwọn padà wá sí inú palace ni. Wọ́n nítorí pé Ọlọ́run ló yan Queen Naomi fáwọn, wípé kò sí nǹkan tí àǹtí wa M lè ṣe, wípé ìgbésẹ̀ tí àwọn ń gbé ni pé kó lọ ra lé, kó kúrò nínú palace àwọn, wípé ọ̀rọ̀ yẹn dẹ̀ ní àwọn sì wà lórí ẹ̀. Ẹ̀yin èèyàn lé, èyí lágbára o, torí pé látìgbà tí kábíyèsí ti ní kí wọ́n lọ ra lé, olórí wa M àti sisi wa R wọn gbọ́ràn sí kábíyèsí lẹ́nu. Wọ́n ní inú palace yẹn ni àwọn fẹ́ gbé, wípé kò sí nǹkan tí kábíyèsí lè ṣe, àwọn ò ní kúrò nínú palace. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọnú gist yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín, mo kí yín káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lè ń kọ́? Yorùbá ni a máa ń sọ lórí channel yìí nítorí pé à ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Tẹ́ bá ti subscribe, ẹ jọ̀ọ́ ẹ subscribe o. Ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lè ń kọ́? A máa ń sọ celebrity gist ní àti royal gist ní ọjọ́ Monday to Friday. A dẹ̀ máa ń sọ politics wa ní ọjọ́ Saturday. Ìpolówó ọjà wa, ọjọ́ Saturday la máa mú wá. Ẹ̀yin èèyàn lé, ẹ subscribe o, ẹ dẹ̀ tẹ notification bell so that a bá ti post any gist, ẹ máa rí. Ọ̀rọ̀ àǹtí wa M yìí, ó yà wá lẹ́nu nítorí pé ìgbà tí àǹtí wa M tún máa gbé ọ̀rọ̀ míì yọ, wọ́n ní àwọn lóyún. Wípé so ìtorí ìdí èyí, àwọn ò ní kúrò nínú palace nítorí wípé wọ́n ní olórí tó bá lóyún kò lè kúrò nínú palace. Wọ́n ní ìgbà tí wọ́n sọ èyí, wọ́n ní wọ́n sọ níwájú àwọn family wọn ni wọ́n ní bí olóyè kan bí ó ṣe dìde sí àǹtí wa M nìyẹn. Wípé kí ni àǹtí wa M sọ, ọ̀rọ̀ rádaràda wo ni àǹtí wa M sọ lẹ́nu? Wípé ta ni ó ń sọ gbogbo àwọn àṣà àti nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ fún? Wípé ẹni tó ń advice ẹ o, wípé wrong way ni ẹni yẹn ń advice ẹ fún. Wípé ọkọ wọn ní kábíyèsí, tí kábíyèsí bá fẹ́ kí wọ́n kúrò nínú palace, kò sí nǹkan tí wọ́n lè ṣe o. Wípé nítorí pé kábíyèsí ló mọ ibi àti àkókò tí wọ́n fẹ́ fẹ́ wọn sí. Wọ́n ní àǹtí wa M, wọ́n ní wọ́n lè sọ̀rọ̀, wọ́n ní ṣe ni àǹtí wa M wọ́n wọ̀ṣìn. Wọ́n ní àǹtí wa M wọ̀ṣìn ni o. Kábíyèsí sọ fún àǹtí wa M pé kò sí nǹkan tí àǹtí wa M lè ṣe. Ìyàwó àwọn ó ń padà bọ̀ wá sínú palace as a queen. Ó dẹ̀ tó ń padà bọ̀ wá sínú palace as Yèyélúwà nítorí wípé wọ́n ti fi ọwọ́ sí i, wọ́n ní wọ́n ti ẹ̀ ṣàdúrà lójú àwọn Odùduwà Council ni fún Queen Naomi pé kábíyèsí gbé ọwọ́ lé wọn, wọ́n ṣàdúrà fún wọn. Ẹ mọ̀ pé àtìgbà tí kábíyèsí ti fẹ́ Queen Naomi, Queen Naomi ò fi ìgbà kankan bà kábíyèsí nínú jẹ́ rí. Gbogbo ìgbà tí Queen Naomi wà pẹ̀lú kábíyèsí, àdúrà ni Queen Naomi máa ń ṣe fún kábíyèsí ní gbogbo ìgbà. Àdúrà Queen Naomi dẹ̀ ni ó mọ́ kábíyèsí lórí nísìn nítorí pé àdúrà Queen Naomi pé kí ọlá máa pọ̀ sí, kọ́mọ máa pọ̀ sí, nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ right now, wọ́n prophesy sínú ayé kábíyèsí ni. Kábíyèsí ò fi ìgbà kan ronú rí nígbà tí Queen Naomi wà nù palace. Ayọ̀ àti ìdùnnú ni Queen Naomi mú wọnú palace. Wọ́n ń sọ fún àǹtí wa M pé gbogbo àwọn nǹkan tó ń ṣe, gbogbo ẹ̀ làwọn rí, kò sí èyí tó ṣókùnkùn sí àwọn. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé èyí tún lágbára. Kábíyèsí ní kò sí nǹkan tí àǹtí wa M lè ṣe o. Wípé ìfẹ́ tí ó wà láàárín àwọn àti Queen Naomi, àǹtí wa M kò lè mú wálẹ̀ rárá. Wípé kò sí ẹni tó lè destroy love àwọn. Wípé love táwọn ní fún Queen Naomi kì í ṣe love orí ahọ́n, love àtinúwá ni. Wípé Ọlọ́run dẹ̀ ló yan Queen Naomi fún àwọn. Wípé gbogbo nǹkan tí àǹtí wa ń ṣe, bó ṣe ń sáré kiri làwọn rí. Wípé àwọn ò kàn sọ̀rọ̀ ni. Wípé bí ìgbà tó jẹ́ pé ó kàn ń ṣe lásán ni. Wọ́n ní kábíyèsí sọ̀rọ̀ wípé ilẹ̀ kún. Kábíyèsí ní ẹni tó bá fẹ́ lọ nínú wọn kó tètè lọ. Tó bá fẹ́ divorce àwọn, kó tètè divorce àwọn. Wípé June yìí, ìyàwó àwọn wọ́n padà wá sínú palace o, àwọn dẹ̀ máa ṣe church wedding ni. Wípé nítorí pé kò sí ẹni tó lè replace Queen Naomi nínú ayé àwọn. Wípé ibi tí àwọn fi Queen Naomi sí, kò sí ẹni tó lè gba ayé ibẹ̀. Wọ́n ní nítorí pé ìgbà tí àwọn fẹ́ fẹ́ àwọn olórí, àwọn ti jẹ́ kán mọ̀ wípé Queen Naomi o, àwọn ò lè divorce Queen Naomi, ìyàwó àwọn ni. Ṣé ẹ mọ̀ pé olórí Tèmítọ́pẹ́ sọ̀rọ̀ yìí, tó ní pé kábíyèsí sọ fáwọn nígbà yẹn pé gbogbo àwọn làwọn mọ̀ wípé kò sí ẹni tí ò ń sọ̀rọ̀, kò sí ẹni tí kábíyèsí ò kì í sọ̀rọ̀ Queen Naomi fún. Wípé àwọn làwọn ranjú láti wá fẹ́ kábíyèsí. Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ sọ bẹ́ẹ̀. Ní ìsìn, à ń gbọ́ wípé àǹtí wa M lòún fẹ́ ṣe mass divorce. Káwọn kó gbogbo àwọn olórí jọ, káwọn ṣe mass divorce. Wípé káwọn bà gbogbo nǹkan jẹ́ mọ́ kábíyèsí lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ní kábíyèsí ti gbọ́. Kábíyèsí dẹ̀ ń sọ fún àǹtí wa M pé kò sí ọwọ́ tó lè gbé, ó kàn máa máa ṣe rẹ̀ ni. Wípé ààyè tí àwọn fi Queen Naomi sí ó yàtọ̀. Wípé nítorí pé kí àwọn tó fẹ́ wọn làwọn ti sọ fún wọn wípé àwọn ò lè ever fi ìyàwó àwọn sílẹ̀. Kábíyèsí ní ìta ni gbogbo wọn máa lọ. Wọ́n máa lọ ra lé níta ni wọ́n máa wà níta. Nítorí pé àwọn ò lè kó wọn pọ̀. Àwọn ti sọ fún wọn tẹ́lẹ̀ kan lọ ra lé. Kò dẹ̀ sí ẹni tó lè yí ìpinnu yẹn padà. Wípé ààyè tí Queen Naomi wà, ààyè ọ̀tọ̀ ni o. Kò dẹ̀ sí ẹni tó lè gba ààyè Queen Naomi nínú ayé àwọn. Ẹ̀yin èèyàn lé, kíní yìí ó simple. Kíní yìí ó simple. Àwọn olórí yìí, àwọn ni wọ́n ń fa wàhálà. Àwọn ni wọ́n fẹ́ fi ọkàn kábíyèsí balẹ̀, especially M&R, sisi wa M&R. Àwọn ni wọ́n fẹ́ fi ọkàn kábíyèsí balẹ̀. Ọ̀rọ̀ yìí simple. Àwọn náà ní ara wọn lára. Kábíyèsí ní kàn lọ ra lé, wọn láwọn ò ra lé. Kábíyèsí dẹ̀ ní ìyàwó àwọn o àti ọmọ àwọn wọ́n padà bọ̀ wá sínú palace. In fact gan, a ti gbọ́ pé Queen Naomi ti kó gbogbo àwọn ẹrù wọn tó wà ní Lekki Mansion. I mean, ilé wọn tó ń gbé ní Lekki, wọ́n náà ti move ẹ̀ wá sínú palace. Nǹkan tá a gbọ́ ni o. Wọ́n náà ti move ẹ̀ wá sínú palace. So preparation ti ń lọ lórí return Queen Naomi wá sínú palace. Nǹkan tí kábíyèsí dẹ̀ ń sọ fún àǹtí wa M nìyẹn, wípé kò sí eré tó lè sá, kò sí wàhálà tó lè fà. Ìyàwó àwọn àti ọmọ àwọn wọ́n padà bọ̀ wá sínú palace. Wípé gbogbo nǹkan tí ó ń ṣe yìí, ó kàn ń ṣe lásán ni. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn. Kábíyèsí ní June yìí ni Queen Naomi ń padà bọ̀ wá sínú palace, kò dẹ̀ sí nǹkan tó lè yẹ. Nǹkan tá a gbọ́ tí kábíyèsí sọ nìyẹn. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀gbà tá a ti wà lórí ọ̀rọ̀ wípé kí àwọn olórí yìí kan lọ ra lé. Recently la gbọ́ pé wọ́n ní pé wọ́n lọ rí kòkò mọ́ inú Lekki Mansion, Royal Mansion. Wípé kí wọ́n put confusion against Queen Naomi, pé kí wọ́n máa ní àwọn fẹ́ move jáde níbẹ̀. Wọ́n ní wọ́n tiẹ̀ tún máa ń fi ìwé pélébé sínú mọ́tò Queen Naomi síbi ẹ̀gbẹ́. Wípé ẹ̀ kọ́ kúrò ní Royal Mansion o, tí wọ́n bá fẹ́ wàhálà. Ẹ̀yin èèyàn lé, ẹni yìí ìyàwó kábíyèsí ni. Kábíyèsí fẹ́ ní iṣu lọ́kà ni. Ẹ dẹ̀ lé, ẹ lè ever, ẹ lè ever lé kúrò ní ilé ọkọ ẹ̀. Nítorí pé ẹ bá a níbẹ̀ ni, kì í ṣe òun ló bá yín níbẹ̀. Yín lẹ ranjú, lẹ ranjú wá láti wá da ìgbéyàwó oníyàwó rú. Lóòótọ́ ẹni ṣe bí ẹ̀yin ẹ̀ lé kúrò ní palace. Okay, ó kúrò ní palace, ó lọ ń divorce ọkọ ẹ̀ ni. Ẹ lọ gbé divorce paper kẹ́ gbé fún wa ká wá rí i pé lóòótọ́ Queen Naomi ti divorce ọkọ ẹ̀. Tẹ́ bá ṣèyọ́ lọ, mi tí ẹni sọ̀rọ̀ ń pa Queen Naomi àti kábíyèsí. Divorce paper yẹn mo fẹ́ rí online. Ibi tí ẹ ti rí tí kábíyèsí àti Queen Naomi ti divorce ara wọn, ẹ gbé wá, ẹ jẹ́ ká rí. Táwa bá rí, àwọn ò tí ẹ ní dá sọ̀rọ̀ kábíyèsí àti Queen Naomi rí. Ẹ̀yin náà mọ̀ pé èrú lẹ fi gbàbùkún. Ẹ fi nǹkan ẹ fi ṣe Queen Naomi àti kábíyèsí ni ní gbogbo ìgbà yẹn. Kì í ṣojú lásán, gbogbo wa yìí náà dẹ̀ la mọ̀. Kì Ìṣojú lásán ni Queen Naomi fi kúrò ní palace kábíyèsí. Ẹ wá dé tán, ẹ ní pé ẹ fẹ́ kó wọnú palace, ẹ fẹ́ kó wọnú palace, ẹ fẹ́ kó wá sílé ọkọ ẹ̀ padà, ẹ fẹ́ kó wá jókòó sídìí ẹrù ẹ̀. Irọ́ lẹ pa. Ọlọ́run kò nífẹ̀ẹ́ sírú ìwà báyẹn. Ìtorí ẹ̀ ní kábíyèsí fi ń sọ fún àǹtí wa ẹ̀mí pé kò sí nǹkan tó lè ṣe, kò sírú eré tó lè sá, ìyàwó àwọn ń padà bọ̀ wá sínú palace o. Ẹ̀yin èèyàn, bí a ṣe gbọ́ nìyẹn. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yìí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì mi lórí channel yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, ten like, ten share, Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń gbàwẹ̀, Ọlọ́run á gbà o. Gbogbo àníyàn yín á jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run Ọba. I really appreciate everyone on this channel. God Almighty will bless you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. God bless you. Please share this video, like and subscribe. Thank you so much.